Ìgbà tó mọ̀ pé onírú mọ́mì tán fine báyìí, tán dùn ún wò, tán ga, tán sì gbọ̀n lẹ̀, kí ló wá dọ́dọ̀ ọmọ tèmi, ọmọ tèmi tí yóò rí bẹ́ẹ̀?
Ọ̀fà ni.
Ọ̀fà.
Ọ̀fà.
Ọ̀fà ni.
Níbo ló ti wá?
Ọ̀fà ró àbọ̀fà yìí.
I think now we have to talk less about us to people. Let this be just you and I.
Ẹ̀rù ń bà mọ́mì ni látìgbà tí mọ́mì ti mọ̀ pé mo donate kidney fún ẹ.
Every home begins with love, trust and peace. Ṣùgbọ́n kí ni yóò ṣẹlẹ̀ nígbà tí ìgbéyàwó bá bẹ̀rẹ̀ sí dàrú?
Kí ló fẹ́ ṣe yẹn náà? Owó o fẹ́ fi mí tan tẹlifíṣọ̀nù àbí? Jẹ́ mo fẹ́ wo fíìmù sísì fíìmù lọ, sísì fíìmù lọ, sísì fíìmù, sísì fíìmù. Ó yá, máa bọ̀ súnmọ́ mi bí. Uncle Beshi, orí yín tí ò pé yìí.
When fear disguises itself as wisdom, when control is mistaken for protection, secrets begin to grow.
Gbọ́láhàn, ṣọ́ọ́rú tó bá lọ rí bí mo ṣe rò ó, nǹkan tí mo máa fojú ẹ̀ rí, ó máa gbà.
Ẹ wàá pa mí àbí wàá pa mí tán, wàá sun mí jẹ.
Suddenly, peace is shaken. Questions fill the home, and no one understands why. Ayogo. But every lie has a lifespan. Every dark secret must come to light. Ìtẹ́wọ́gbà àṣìṣe di ìlànà ìpadàbọ̀ sí àlàáfíà. Ayogo. A powerful story of love, trauma, consequences, and redemption. Written and produced by Wale Lawal Baba Promo.
Àjàfẹ́ olóògùn eku yín dé o.
Mo dé.
Ọ̀rẹ́ mi wá ara kan o.
Directed by Tunde Olayusuf. Starring Lanre Adediwura.
Màá massage ẹ, màá ṣe ogbẹ, màá lá ẹ mọ́lẹ̀, mò ń fẹ̀mí ara mi tàfàlà, mò ń fi ń ta kite lórí ọ̀rọ̀ ẹni náà. Kò easy bẹ́ẹ̀ náà, tó bá gbé mi ní hook up, ṣó ní sanwó mi ni?
Títí Lọ́pẹ́ Àbẹ̀wò.
Are you alright? Are you normal? Ṣọ́ọ́rì tí mo bá fọwọ́ left gbẹ́rẹ́ tí mo fọwọ́ right dá padà fún ẹ.
Kí ló dé náà? Kí ló.
Àjọkẹ́ Aṣẹ́wó tó re Mẹ́kà.
Tọkọ ní àbíyàwó? Dábì lóhùn, ọkùnrin ní àbóbìnrin? Dídì lórúkọ tó ń sọ ẹjọ́ tán bí ẹni.
Àfọ̀njá Ọláníyì Sanyẹ̀rì.
Àwọn bàbá òwòrè wo ló ń kó kiri? Bàbá òfòwò.
Ṣé gbogbo tí mo tò lẹ́yìn, ṣé kì í ṣe pé owó mi tó?
Àjàsá mọ̀ tó ń gbé mi ní gógó. Àjàsá ń gbé mi ní gógó.
Bọ́sẹ̀ Akínọlá.
Níwọ̀ yìí, ó ò láàánú, ó lè bá àánú Ọlọ́run pàdé.
Tósìn Ọláníyàn.
Ibo lẹ máa spank lára mi?
Ìwọ kọ́ ìní ṣebí wọ rèé tí máa kọ́kọ́ màá wá yí ọ báyìí, wọ́n máa ti ẹnu bọ̀.
Kí lẹ fẹ́ mu yẹn?
Mo fẹ́ mu kíní ni, èmi ò ráyè.
Ajẹ́ pé gbogbo àwọn ọkùnrin tèmi ti pàdé bọ́n ṣe mú nìyẹn, ẹ máa rí ìyí tó máa lé téńté báyìí.
Wálé Lawal, Ọláyínká Abdulrahman.
Ìyá Margaret ìyá jẹ́, ìyá Margaret ìyá jẹ́, ṣé gbogbo àwọn ará àdúgbò mọ̀ pé àjẹ́ ni yín?
Fọ́kòkò, Ọmọ́tọ́lá Iyọlá, Fẹ́mi Akọ́dẹ Peters, and many more. Ayogo, now showing on Okiki Premium TV on YouTube.
Coming soon on Okiki Premium TV.